I dey dedicate this today's
Mo ń fi orí Mohbad pé orí ètò òní, títọ́lá àti ní gbogbo oṣù yìí.
Dedicated to late Mohbad,
Orí olóògbé Mohbad la fi pè.
A young talented Nigerian.
Ọ̀dọ́mọdé ọmọ Nàìjíríà tó ní talent.
Even though nobody don carry complaint come
Ẹ jẹ́ pé ẹnìkankan ò tí ì wá fẹjọ́ sùn iléeṣẹ́ tẹlifíṣàn àti rédíò ajàfẹ́tọ̀ọ́ yìí.
Take over the matter.
Àwa tẹ́ ń wò yìí, a ti ṣetán láti gbé ọ̀rọ̀ yìí sórí.
We go connect with him father.
A ó sì sọ̀rọ̀ pẹ̀lú bàbá rẹ̀, pẹ̀lú ìyá rẹ̀, pẹ̀lú ìyàwó rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀.
First of all, wetin be the name of the hospital wey dem talk say
Lákọ̀ọ́kọ́, kí lorúkọ ilé ìwòsàn tí wọ́n ní Mohbad kú sí?
Some people dey talk say na ear infection.
Àwọn kan ní àrùn etí ló pa á.
Some dey talk say na overdose of drugs.
Àwọn kan tún ní àlòjù egbògi olóró.
Audio wey I hear wey somebody give wey
Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ kan tí mo gbọ́ táwọn èèyàn fi síta, wọ́n ní èèyàn kan tiẹ̀ wà tó jẹ́ wípé ó wà pẹ̀lú rẹ̀ ní ilé ìwòsàn lọ́jọ́ náà, tó sì tún ya píkṣọ̀ pẹ̀lú rẹ̀ nítorí pé ara àwọn olólùfẹ́ rẹ̀ ni.
He say even him snap with Mohbad that day. Say because him na fan him be. Before Mohbad enter.
Kó tó di pé Mohbad wọlé.
To that audio wey I never verify.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé mi ò tí ì ṣèwádìí tó tọ́.
Small time.
Ó ní kò pẹ́ tí Mohbad wọlé tó ń rí ní òun bẹ̀rẹ̀ sí ní rí àwọn nọ́ọ̀sì tó ń sá kíjokíjo káàkiri tí ọkàn wọn sì dàrú.
Small time, he say that
Ó ní kò pẹ́ sígbà yẹn ni ẹni tí òun àti Mohbad jọ wá. Ó sì ṣe pé bóyá wọ́n gbé Mohbad o, ó ní ṣe ló fẹsẹ̀ ara rẹ̀ rìn wọnú ilé ìwòsàn yìí o. Àti pé òun àti ẹjọ́ ya àwòrán sẹ̀, àbí ọ̀rọ̀ mi ò yé yín ni lórí àbájáde ọ̀rọ̀ yìí? Ó ní lẹ́yìn yìí lòun rí ẹni yẹn tó gbé Mohbad wá tó ń sáré kiri. Kò pẹ́ sígbà yẹn, wọ́n ti gbé Mohbad. Ó ní tó tún wá yà òun lẹ́nu ni pé ṣebí tí pàjáwìrì bá wà, ìyẹn tó ń pè ní emergency, ṣebí ilé ìwòsàn ló jẹ́ kó ṣe àmójútó ọ̀rọ̀ yìí. Ó ní ọmọkùnrin yìí lòun rí o tó gbé Mohbad wá àtàwọn nọ́ọ̀sì kọ̀ọ̀kan tó ń sáré kíjokíjo kiri.
Another thing wey people dey talk be say
Nǹkan míì táwọn èèyàn tún sọ ni wípé pósí tán fi sin Mohbad, wípé kì í ṣe ìwọ̀n rẹ̀, pé ṣe ni wọ́n fi tipátipá bend ọrùn rẹ̀ sínú rẹ̀ o.
Me, when the people dey complain say
Àti pé nígbà táwọn èèyàn ń bínú wípé kí ló dé tí wọ́n tètè lọ sin, lọ́kàn tèmi, orúkọ rẹ̀ Mohbad, èmi rò wípé wọ́n gé Muhammed kúrú ni.
for my mind,
Mo tiẹ̀ rò pé mùsùlùmí ni.
As a Muslim like me now,
Irú ẹni tó ń sọ̀rọ̀ yìí tó jẹ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ president, ó ní tóun bá kú, ó lóun ò tiẹ̀ fẹ́ lò ju ìṣẹ́jú 5 lọ kí wọ́n kán tètè sin òun, nítorí ẹ̀sìn ń fààyè gbà àti wípé òun tètè fẹ́ lọ bá ẹni tó dá òun.
Suffer people.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó yí ikú Mohbad ká, kó tiẹ̀ jẹ́ wípé mùsùlùmí ni gan, ó yẹ kí wọ́n béèrè àwọn ìbéèrè kan kan tó lọ sáré sí.
Before they go bury am. Mohbad na one talented young
Mohbad jẹ́ ọ̀dọ́ làǹgbàlàǹgbà ọmọ Nàìjíríà tó ní talent, tó sì ní ọjọ́ iwájú rere. Ó sì tún lè ṣeré orí ìtàgé, bó tilẹ̀ jẹ́ wípé kò mú ní bàdà, ṣùgbọ́n ẹ ó rí nínú ìṣe rẹ̀.
From his actions.
Mohbad kì í fi agídí kọrin o. Bí a bá sì rí tí ń kọrin báyìí, ẹ rí bí ìjẹ̀lẹ́ńkẹ́ ni ó mọ̀ ọ́n kọ.
Singing songs because I no belong to this generation.
Tó bá sì ń jó náà, à mo máa ń gbádùn bí sọ̀rọ̀ àmọ́ ń jó tí mo ń mú mùkúlùmùkẹ́. Ní pàjáwìrì ó dẹ̀ kú. Tá a bá mójútó ọ̀rọ̀ yìí, tá a fẹnu sí i, bí àwọn ọmọ ọ̀dọ́ langba ọmọ Nàìjíríà wọ́n ṣe mọ́ lọ́nkọ̀ọ̀kan rèé o. Àwọn DSS yóò bá wa ṣiṣẹ́, àwọn ọlọ́pàá náà ó bá wa ṣe. Bẹ́ẹ̀ sì ni àwọn NIA náà ó bá wa dá sí i, àtàwọn tó máa ń ṣe ìwádìí àdáni. Gbogbo apáta la fẹnu sí o, àfìgbà tí Mohbad bá rí justice.
By the grace of God.
Gbogbo ẹ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Gbọ́ yìí sọ yìí níbi gbogbo, wọ́n ń fura sí eléyìí, wọ́n ń fura sí tọ̀hún. Kì í ṣe Mohbad nìkan o, gbogbo ẹni tó bá tọ́ láti rí justice Nàìjíríà ló máa rí justice.
Imagine say na big man pikin.
Ẹ wá rò ó kó jẹ́ pọ́mọ olówó, ọmọ èèyàn ńlá kan ni Mohbad, ṣé ń tá mọ̀ sọ rèé?
For you to know, people comot for London, comot for US, comot
Kẹ́ ẹ lè mọ̀, àwọn èèyàn dìde ní London, ní US
to light candle for Mohbad.
láti tan candle fún Mohbad.
With this one when I talk.
Ní ìwọ̀nba tí mo rọra sọ yìí, gbogbo information tẹ́ ẹ bá ní ẹ tó jẹ́ information gidi ni o, eléyìí tó lè fògùn ẹ̀gbárí ni o, ẹ jọ̀ọ́, ẹ fi ṣọwọ́ sí wa.
Verified information. Please let us know.
Bẹ́ẹ̀ ni, bù fún mi bù fún ọ làkèrè ń dún lódò. Ẹ jẹ́ ká jọ fọwọ́ wẹ̀wọ́ kọ̀wọ̀ lè mọ́. Bó o bá sì ń rò ó, tó bá ń ní lérò, tó.
Tó ń rò wípé ẹ kò sí tó kàn pẹ̀lú Mohbad, kò kàn án, àìmọye èèyàn ló ti kú, ṣé Mohbad kan nìkan ló kọ́kọ́ máa kú ni? A jẹ́ wípé ò sí nínú ọmọ Nàìjíríà rere ni o. Kò sí ẹni tó mọ Mohbad rí inú wa yàtọ̀ sáwọn ẹbí ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Ṣùgbọ́n ìjà tá ń jà ní justice fún Mohbad, kì í sì ṣe torí Mohbad nìkan la ṣe ń jà, bí ó ṣe wípé àìmọye irú àwọn Mohbad tó wà nínú ilé ayé tí ìyà ń jẹ, tí wọ́n ń fọwọ́ lágbá lójú. Nítorí ẹ̀ ní oníkálukú wa tá a ṣe ń pariwo, tá à ń dìde. Gbogbo èèyàn náà sì kọ́ náà jà fún ẹni tọ́lọ́run bá ti ṣẹ̀dá wípé òun fẹ́ jà fún lọ́mọ èèyàn máa ń jà fún. Ẹ kọ̀rọ̀ pé àwọn èèyàn kàn déédéé ń dìde ni tó ń gbé ọ̀rọ̀ Mohbad sórí. Inú wa dùn láti tún gbọ́ wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family, àwọn náà tún ti ṣèlérí wípé àwọn máa dá sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí a ṣe ní ti Yorùbá, bẹ́ẹ̀ náà la ní ti English. Àjọ ń kọ̀wọ́ rìn ní títí tá a fi rí justice fún Mohbad. Bàbá wa Dr. Hamzat, tí gbogbo àmọ̀ bí ẹni mowó ọdún ni wọ́n iṣẹ́ àìmọ̀ fọlọ́kọ nípa kámọ̀ jìjàgbara, kámọ̀ jìjà ẹ̀tọ́ fún ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà sì ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family, gbogbo wa la mọ̀ wọ́n dáadáa, Human Rights Radio and Television, tá a mọ̀ sí ordinary president. Ah, bẹ́ẹ̀ sì ni ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family náà, wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn torí òdú làwọn náà, wọ́n iṣẹ́ àìmọ̀ fọlọ́kọ. Ọ̀gá nìkan láwùjọ òkúta, ọ̀gá ni ordinary president ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. Gbogbo igi tí elégbèdè bá ti dáwọ́lé báyìí, dídùn ní dún. Bọ́n ṣe dáwọ́lé òun káwọn èèyàn gidi tó ti ń jáde, kí ló dé, kí ló ṣèwọ náà? Ṣùgbọ́n ní báyìí, ẹ jọ̀ọ́, mo ń fi àsìkò yìí pé gbogbo wa pátápátá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sinmi wàhálà yìí là yìí lò, ẹ jẹ́ ká sinmi ká mọ̀ bára wa jà. Kí ló dé tá à ń create camp lórí ipá àwọn justice fún Mohbad láì ṣe political? Ẹ jẹ́ àfọwọ́wọ́nù, ẹ jẹ́ àfi èdè nù, ẹ jẹ́ ká jọ gbárùkù ti justice fún Mohbad yìí, ká fọwọ́ wẹwọ́ ní wọ́wọ́ mọ́. Kí ló dé tá à ń dá camp sílẹ̀, tá a ní èèyàn kan wà lẹ́yìn bàbá Mohbad, èèyàn kan wà lẹ́yìn Wùmí, èèyàn kan wà? Ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀. Ń lò jẹ́ pé justice for Mohbad ní gbogbo wa náà ń pariwo. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi gbogbo ìjà ilẹ̀, gbogbo àyẹnusọ, gbogbo ohun tí ò bá ti ní ẹ̀rí tó kúnná, ẹ̀rí tá a lè fojú rí tàbí kárí àwọn ènìyàn tó lè gbẹ̀rí ẹ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká mọ̀ pin mọ́, ẹ má jẹ́ ká máa fi sọ́kàn mọ́. Eléyìí ń fà wá sẹ́yìn lórí justice fún Mohbad. Ẹ jọ̀ọ́, àti apá kìíní àtapá kejì, bá sì sapá kẹta, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ dìrọ̀, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ ṣe òṣùṣù ọwọ́. Òṣùṣù ọwọ́ ní gbálẹ̀ ẹ mọ́, òṣùṣù ọwọ́ ní sì pè ṣinṣin. Ẹ bá a bá ti wá ń jàjà pé èèyàn kan wà ń side bí, èèyàn kan wà ń side ọ̀hún, a lè rí justice fún Mohbad o. Ẹ̀yin lẹ́ ń fà wá sẹ́yìn o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìyè dénú, ẹ jẹ́ ká fọ̀rọ̀ wípé gbọ́ yìí sọ yìí tí ò lẹ́rìí nú, gbọ́ yìí sọ yìí náà lè ràn wá lọ́wọ́, so ti yé yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kó ní ẹ̀rí tó ṣe kókó, ẹ jẹ́ kó ní ẹ̀rí tó dúró déédéé, téèyàn gan tó bá sọ̀rọ̀ yóò lè gbẹ̀rí ara ẹ̀ jẹ́, á lè gbẹ̀rí ẹ̀ jẹ́, yóò lè dúró. Téèyàn gan bá sọ̀rọ̀ pé báyìí ni tó ń gbọ́, báyìí ni tó ń gbọ́, kó fi ẹ̀rí sí i, kó fẹ̀rí sí i. Ẹ kàn mọ́mọ́ dá nǹkan lẹ̀. Gbogbo ẹ̀yin blogger tẹ̀ sì ti gbowó, Ọlọ́run ó mú yín o. Àtowó tẹ́ ẹ gbà, owó ẹ̀jẹ̀ lẹ́gbàá, ẹ lọ dá owó padà, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sòótọ́, nítorí pé lórí eléyìí, Mohbad nìkan kọ́ là ń wá justice fún, àti gbogbo ọmọ Nàìjíríà ni à ń wá justice fún. A dẹ̀ máa rí justice fún Mohbad. Gbogbo ẹni tó bá mọ̀ sí ẹ tí ó ń tó rò pé òun lè fowó ra blogger tàbí òun lè fowó ra àwọn kankan lọ́mọ dájà lẹ̀, àṣírí yín ti tú. Àwa náà ti wá pẹnu pọ̀ ní ìsìn àjàmọ́ àbára wa jà mọ́, torí ìjà tá ń jà yìí náà lórí justice fún Mohbad ni. Àwa apá kìíní àtàpá kejì, àwa ń forí lórí, àwa sùn àkọ́rí síbi. Ṣe ló yẹ ká jọ ṣépọ̀ báyìí o, títí tá a máa fi rí justice fún Mohbad. Àwọn tó lóun wà ní camp kìíní, justice fún Mohbad náà ń pariwo. Ẹni tó wà camp kejì, justice fún Mohbad náà ń pariwo. Tí gbọ́ yìí sọ yìí bá ń fò káàkiri, kò ṣeé ṣe ká mọ́ rí gbọ́ yìí sọ yìí. Ṣùgbọ́n ẹjọ́ látẹ̀ní lọ, gbọ́ yìí sọ yìí, èyí tẹ́ bá gbọ́ ń pa Wùmí, èyí tẹ́ gbọ́ ń pa ìyá Mohbad, èyí tẹ́ gbọ́ ń pa bàbá Mohbad àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tó ṣùgbò yíká, ẹ jọ̀ọ́, ẹ mú ẹ jẹ́ kó ní ẹ̀rí tó ṣe é fẹ̀yìntì, ẹ jẹ́ kó ní ẹ̀rí tó dúró, ẹ jẹ́ kó ní ẹ̀rí kẹ́ ẹ tó máa sọ jáde. Bẹ́ẹ̀ bá ti lẹ́rìí ẹ̀, ẹ mọ̀ bá wọn sọ, ẹ mọ̀ bá wọn sọ. Ẹ̀rí bàbá sì ní ẹ̀rí. Nǹkan méjì ló ṣe kókó nílé ẹjọ́. Nǹkan méjì tó ṣe kókó nílé ẹjọ́ ní ẹ̀rí. Òun náà fi ń wá òótọ́ jáde. Ẹ̀rí ni wípé ṣé a gbọ́ níbi tẹ́ni yẹn ti sọ̀rọ̀, ṣé fídíò rẹ̀ wà, àbọ̀rọ̀ ẹnu rẹ̀ wà tá a lè confirm pòun gangan ló sọ. Ẹlẹ́ẹ̀kejì, tí ò bá ti sí fídíò, tí ò sí ẹ̀rí, á wà á ní àwọn èèyàn wo ló wà ń bẹ̀ Tójú wọn tó tán sì lè jáde tí ìṣẹ̀lẹ̀ tí ó wàá parọ́ fún wa. Ẹ jọ̀ọ́, báyìí là á ṣe jàjà yìí tí yóò fi yanjú o. Mo gbóríyìn fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family, president gbogbo mẹ̀kúnnù, ordinary president, àti bàbá wa Hamzat Oríyọmí. Inú mi dùn torí mo tún ṣe gbọ́ ilé ìmọ̀ ní èmi náà ó pin kí gbogbo ayé lè mọ̀ wípé a ní ìtẹ̀síwájú lórí justice fún Mohbad o. Àwọn lọ́ọ̀yà náà ó dá sí, DSS yóò dá sí, gbogbo wa pátápátá ọmọ Nàìjíríà rere là á dá sí, á sì fìdí ẹ̀ múlẹ̀, á sì rí nígbẹ̀yìngbẹ̀yìn wípé Nàìjíríà náà a lè wá justice, a sì lè rí, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti pẹ̀yìn dà. Kì í ṣe pé bóyá wọ́n hate Mohbad, kì í ṣe pé bóyá wọ́n kórìíra Mohbad, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rètí nù wípé kò lè sí justice jàre, tán máa tó da gbogbo ẹ̀rú, tán máa tó dọwọ́rú, tẹ́sí àdàrú bí ẹsẹ̀ télọ̀. Ṣùgbọ́n àwa fi ń dá yín lójú wípé lágbára Ọlọ́run tó ní gbogbo ènìyàn, tó dá gbogbo ènìyàn, tí ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ènìyàn ti wá, tá a sì ń kígbe pé justice fún Mohbad. Aládùúrà ń kígbe, mùsùlùmí ń kígbe, Kìrìsìtẹ́nì ń kígbe, ẹlẹ́sìn àbáláyé ń kígbe, ẹni tí ò lẹ́sìn gan ń kígbe káàkiri orílẹ̀-èdè pé justice fún Mohbad. A máa rí justice fún Mohbad. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sòwò àgbéjẹmọ́wọ́ gbogbo ìtukùtù, ìsọkúsọ, irọ́ tá à ń pa kiri. Ìwọ tó ti gbowó tán ní o máa fọ́n irọ́ kiri, tètè lọ dá owó ẹ̀jẹ̀ tó gbà padà. Owó ẹ̀jẹ̀ ló gbà ó, dá padà. Ìwọ tó bá sì mọ̀ sí tó rò pé o ò fẹ́ kí àṣírí tú ló ṣe ń ṣe báyìí káàkiri, Ọlọ́run ó mú ọ o, torí eléyìí ò ní mú jẹ. Ẹ bá ń pín kínní kó kalẹ̀ kó ka òkò, káwọn èèyàn mọ̀ wípé Ọlọ́run bẹ lẹ́yìn wa, Ọlọ́run sì wà lẹ́yìn Mohbad náà títí tí ọmọ ọlọ́mọ tí ó fi mú ìrìn àjò rẹ̀ pọ̀n sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀, torí kò tí ì lọ ibì kankan nísìnyí o. Òun náà ń wá justice fúnra rẹ̀, á sì rí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ bá pín kó kalẹ̀ kó ka òkò, á fi pàdé o. Bó bá ṣe ń lọ, àtúmọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. Justice for Mohbad.